Everywhere is on fire right now. Well, a news broke out, and at the end of the day, we got to understand what was happening about Iyabo Ojo, aka Shepeteri, aka Queen Mother. This news came from Kemi Olunloyo. Now, Iyabo Ojo came out to say, "Oh, I am here, I am here, I am nowhere." Maybe she got called by the DSS, but eventually they allowed her to leave, and maybe there will be future interrogation or whatever. I really do not know. But that is not even what I want to talk about, even though this is related to justice for Mohbad. As you all know, she came out to say a lot of things, and what she said got a lot of people upset. In fact, Gistlover lost trust. Gistlover lost a lot of people. People didn't really want to listen to Gistlover anymore. And they started connecting Tonto Dikeh and Iyabo Ojo and maybe some other person out there as Gistlover. Well, as it is right now, this update is called bombshell. This update is what I call eye opener, because Iyabo Ojo has realized that this is the end of the journey. You know, it gets to a point after so much support for a particular individual, and you realize that your own mess, your own shit, your own the axe is going to come grinding on your own neck, like falling on your head, grinding you to pieces. The next thing most people will do is to just quickly throw that person that they are rooting for or they wanted to use for their own gain. They will quickly throw that person to the wolf. And that's exactly what I believe is happening right now. Iyabo Ojo cannot continuously support Wunmi anymore. She cannot support Wunmi anymore. She cannot work behind the scene. She cannot give Wunmi information or tell Wunmi what to do. Like, okay, don't worry, get a lawyer. Tell your lawyer, I requested this from my lawyer. I was told this and that, do that and that. No, there will be no way for that anymore because she's also afraid that anything can happen and she does not want to lose. She has her own children. Her daughter is gallivanting here and there with different music, low key, local, whatever. It seems she groomed her children in such a way that you will kind of wonder why. Well, I'll just tell you a little bit of it before we proceed into this one. What you're about to hear, please pay attention from the beginning of it till the end. What she's doing is to just present her daughter to certain people who are popular, who have some little cash. Whatever it is that happens along the way, she believes that at least these people have money, unlike one broke dude who has nothing to offer her daughter. You see, that's just it. Now, why am I saying this? Because part of the talk and part of the reason why Iyabo Ojo got into this was because she needed to deal with Naira Marley. Naira Marley was not giving, but Naira Marley was taking. What do I mean? Iyabo Ojo sent her daughter. That's what she does. She sent her children to music artists, go around them, hang out with them, date them, flow with them. By so doing, others will see you and you also have cash to bring home. Well, she said Naira Marley laced her children's food or her daughter's food. What then happened to Mohbad? You'll be shocked how all of these things are intertwined. Let's get right into it.
Fi egbògi olóró sínú oúnjẹ fáwọn ọmọ òun. Gbogbo blogger dìde, wọ́n béèrè pé Ìyábọ̀, ìgbà tó mọ ilé, kí ló dé tó ṣe sọ? Ìyábọ̀ sọ, àwọn èèyàn kan sọ pé kò mọ̀, ipe later ló mọ̀. Àwọn èèyàn tó wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ok, ìgbà tó mọ̀ ẹ́ pé nǹkan tí bọ̀bọ̀ ẹ̀ ń ṣe ní, kí ló rán àwọn ọmọ ẹ̀ lọ síbẹ̀ fún? Ṣé wọ́n pé gbà tí gbogbo ọ̀rọ̀ ẹ bẹ̀rẹ̀, wọn ò jẹ́ ká mọ̀ ẹ́ pọ̀ rẹ̀ ni wọ́n. Màá máa yọ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣọ́wọ́ mi yé yín? Now ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. Ìgbà tí Ìyábọ̀ wá sọ̀rọ̀ yẹn lánàá, gbogbo íńtánẹ́ẹ̀tì dàrú. Wọ́n update, wọ́n update, wọ́n update. Doctor wo, doctor wo ló pronounce Mohbad dead? Ta ló sọ fún yín pé Mohbad ti kú? Very Dark Man yìí náà ló jẹ́ ká mọ̀ pé ọwọ́ orí Mohbad mì, bórí Mohbad ṣe mì, wọ́n pa fídíò. Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Àṣírí ìkọ̀kọ̀ máa tú sí gbangba sẹ́ lórúkọ Jésù. Tẹ́ bá fi pa ní rí justice. Ọlọ́run tí mò ń sìn, Ọlọ́run tí a kò lè dá Dúró, mo gbé ọ̀gá o, Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Kẹdìyà gbọ́ǹkọ́ lọ́nà 1 million. Ọlọ́run á borí gbogbo yín. Àbí kan tí mo sọ yẹn, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. Dápọ̀ wá béèrè pé ṣe pé Dápọ̀ sọ pé orí ọmọ yìí mì adẹ̀ lọ wo fídíò yẹn lóòótọ́ àrí. Darkman, kudos to you. You are doing well. You are doing well. Let them call you names. That does not define you. Jehovah defined you. Jehovah will turn your story around. I love you for one thing. I never used to watch you. Even when you are doing the cream thing, I don't watch you. But you know what made me attracted to you? Àwọn haters ẹ ló jẹ́ kí n mọ̀ ẹ́, kí n máa follow ẹ̀. Àbí kan tí mo sọ yẹn? Ṣé àgbẹ̀ bí gbogbo èèyàn ló máa jọ gbogbo yín ni? Nǹkan tẹ́ ẹ̀ ní tẹ́ máa wá parọ́ fún wa lórí social media pé ẹ ní. Ẹ máa fi vest bọ̀bọ̀ yẹn bu, ẹ máa fi gbogbo nǹkan bu. Is natural. Olórí burúkú gbogbo yín. Ẹ ti fake gbogbo ayé yín débi pé ẹ ti aláàánú ti sá fún yín. Aláàánú gan ti dàbí helper lójú gbogbo yín. Ìtorí you fake everything you come online to show us. The guy is so natural. He showed his house. He showed everything. Ẹ fẹ́ tí kò lọ ṣògo owó àbí? Ẹ fẹ́ tí kò lọ ṣògo owó? Kò lè possible. Iṣẹ́ tó lùgbàrà rán wa, àjẹyè làwa ó jẹ́. Iṣẹ́ tẹ́lẹ̀ dá wa rán wa, àjẹyè làwa ó jẹ́. Am I communicating? Now, Darkman ló jẹ́ ká mọ̀ pé orí ọmọ yìí mìfẹ́. Kí ló dé tán end video? Ojú bọ̀bọ̀ kan wú níbẹ̀. Darkman ló jẹ́ ká mọ̀ pé there was a fight. Ìgbà tó máa lọ tó máa bọ̀, wú lọ tẹ́bọ̀, wú lọ tẹ́bọ̀. Àwa mọ̀ pé wọ́n jà lóòótọ́. Ìyáláyé ò mọ nǹkan tó ń sọ sẹ́. Ẹ jẹ́ n block wọn. Ẹ jẹ́ n block wọn. Àwọn olórí burúkú. Ṣé ẹ tó bá ti rí gòjú ẹnu á ti mọ̀ pé gbogbo èyí tó fi jẹ́ kó gbọ́n, ó ti fi lògò tó ju tiẹ̀ lọ. Ìgò ẹ̀ bí ìgò wẹ́dà. Àbọ̀wọ̀ mi ò yé yín. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Now, that is not the catch. Bí ṣe sọ lọ, mi ìbá má ti dá sọ̀rọ̀ ẹ̀ mọ́. But ṣe mọ̀ nǹkan tó kọ́kọ́ push me? The fact pé wọ́n try láti shut bàbá yẹn up. Mo rò pé why are they shutting this man up? There must be more to this Mohbad's death than what we are saying. Am I communicating? Mo wá lọ gbàgàgàgàgàgàgàgà. Mo wá wò pé ṣebí Wùmí sọ pé àfìgbà tó ti mú ọkọ òun lọ, they've taken him away from me. So Wùmí wà níbẹ̀ ìgbà tí bọ̀bọ̀ ikú until ìgbà tí Prime Boy sọ pé bọ̀bọ̀ yẹn ó ti ní wound látijọ́ Sunday. Wọ́n dúró de nurse títí di Tuesday. Mo kọ́kọ́ ń bá wọn tajọ́ ń sọ̀rọ̀ jiyàn. Mo ní Wùmí ò sí ń bẹ̀. Wọ́n ní Wùmí wà ń bẹ̀. Mo ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ until ìgbà tó ṣò wá pé Wùmí wà ń bẹ̀. Ìyẹn tún kọ́ ni mo fẹ́ sọ àti sọ yẹn kọjá. I don't dwell in the past. Now, kí ni mo wá fẹ́ sọ? Ìyábọ̀ ṣe accusation kan lánàá sí Naira Marley. Ó ní Naira Marley, mo rò béèyàn gidi ní ẹni. Ìyábọ̀, fídíò tó ń lọ viral lẹ́nu yẹn tí gbogbo èèyàn sọ pé everybody ní Naira Marley fún ní flower. Mi dispute ẹ o. Am I communicating? But ìwọ gangan náà nínú fídíò yẹn, ó ní my heart, my love. Ẹni tó máa pè mí ní ọkàn ẹ̀ àti ìgbésí ayé ẹ̀ ajẹ́ tí mo ní intimacy mọ́. Ẹ bá mi dìyẹn mú. Number two, ìwọ ló declare bẹ́ẹ̀ yẹn pé you are Malian, you are a Malian. Ìyábọ̀, tó dẹ̀ mọ iṣẹ́ tí Naira Marley ń ṣe, tó mọ orin burúkú tó ń kọ. Èmi gangan mo hate orin Naira Marley. Ẹ̀ ń gbà bẹ́ẹ̀ dáhùn. Èmi gangan mo hate orin Naira Marley. The only orin Naira Marley kan tí mo like ni Àyèwádà, Ọmọtọ́lá, Àyèwádà, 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 Baba Mohbad, Àyèwádà, Wùnmí, Àyèwádà, Ìyábọ̀, Àyèwádà, Gistlover, Àyèwádà. Orin kan tí mo like inú orin Naira Marley ni. But Ìyábọ̀, just because the going was good there, you declared yourself to be Malians. Tó yẹ pé many people ń condemn gbà yẹn pé ṣọmọ gidi ló ń join Malian. Because I was not interested, mi ń follow wọn. Bàbá àrà ti kó sèmi lórí, bàbá àrà ní vitamin C tèmi, bàbá àrà nìkan ni máa ń gbọ́.
So èmi ò lè dá sí ngbà yẹn because mi mọ nǹkan tẹ́ ẹ̀ ń rí ń bẹ̀. Mo kàn mọ́ pé sòpí tó kọ́ ngbà yẹn, mo dislike orin yẹn bí wèrè. Ìpè báwo náà ṣe máa gbà kó kọ orin. But Ìyábọ̀, live and direct. Àwòkọ́ṣe fáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ẹ̀. Tí gbogbo àwọn ọ̀yá sọ pé èèyàn gidi wo ló ń tẹ̀lé Naira Marley. Ìyábọ̀ came online just because of flower. Kò dẹ́ ṣe flower nìkan o. Ṣé wọ́n ti pọ́ sọ pé àwọn ọmọ òun ti ń lọ síbẹ̀. Ìyábọ̀, nǹkan tí mo ṣe ìbọn máa tẹnumọ́ nìyẹn pé you are not a good mother. Ṣé o mọ nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀? Ìgbà tí Naira Marley wá sí Nàìjíríà, gbogbo wa la mọ story Naira Marley láti London kó tó wá sí Nàìjíríà. Ó sọ pé ká ní mo mọ̀ pé èèyàn báyìí tiẹ̀ ní ẹ́, mi ní máa rán àwọn ọmọ mi lọ síbẹ̀. Ìyábọ̀, báwo tún ṣe fẹ́ kí Naira Marley describe rẹ̀? Gbogbo yín lẹ gbórin tó ń kọ, gbogbo yín lẹ rí ìgbà tí NDLEA lọ gbé, gbogbo yín lẹ gbọ́ ìgbà tó sọ pé ó ṣe fraud, card fraud. Ìyábọ̀, ẹ̀yìn ìgbà yẹn ló wá ní káwọn ọmọ ẹ̀ máa lọ síbẹ̀. Ìyábọ̀, èèyàn tó bá rojọ́ kọ́ ló máa dà àpọ̀nù. Ìwọ ń sọ, àwa ń digest ẹ̀ka tó sọ síta. Abẹ́ ẹ̀gbọ́n mi ni Naira Marley wá fún ẹ ní flower yẹn, ó wá declare publicly, "Hey, I'm a Marlian." Chai. Àbí kò yẹ yín? Ó declare as Naira Marley, Marlian. Àbí kò yẹ yín? Ó wá sọ lánàá, Ìyábọ̀, ó sọ pé ó máa ń rán àwọn ọmọ lọ síbẹ̀, ipe Naira Marley ó máa ń lè sí oúnjẹ wọn pẹ̀lú egbògi olóró. Ìyábọ̀, you go explain tire. If you don't have evidence, that is a big allegation that Naira Marley needs to sue you. Am I communicating? Now, ó wá sọ bẹ́ẹ̀. Later, wọ́n cut fídíò yẹn. Wọ́n sọ pé o ti explain ara ẹ̀, but gbogbo explanation tó ṣe pátá nípa nǹkan tá sọ, ó máa sọ fún wa, ó máa analyse nǹkan tó sọ yẹn, ó ignore ẹ̀. Gistlover gbé yẹn o. Ṣùgbọ́n ká ní bàbá Mohbad ló sọ̀rọ̀, Gistlover máa gbé, just to put that man under the bus to be bullied. Ìyábọ̀, àtàárọ̀ mo ti ń wo gbogbo orí social media pé ẹjọ́, ṣé Ìyábọ̀ ti explain nǹkan tó sọ yẹn? Ó máa explain, ó dákẹ́. Gbogbo yín ṣe bẹ́ẹ̀ tí ò gbọ́ nǹkan tó sọ yẹn, but ó ṣàlàyé nǹkan tí ò ṣe lọ sọ́dọ̀ bàbá Mohbad, ó ṣàlàyé gbogbo nǹkan tó kù, ó ignore yẹn, ó look away bíi pé kò rí. Ìyábọ̀, heaven bear me witness, I don't hate you. As a matter of fact, ìgbà ìmọ̀ ni máa sọ pé ẹ mo hate ẹni. I correct people with love. I don't hate you. Ṣé gbogbo àwọn tó ń ṣojú ayé tó ń gbèjà yẹn, nǹkan mi lọ máa lọ sọ lẹ́yìn ẹ̀, wọ́n á bú ẹ. Ṣorí mi, mo máa ń sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ ni because mi ìbẹ̀rù èèyàn kankan náà ni mo bẹ̀rù. Kò mọ̀ mí, kò mọ orí èèyàn tí mo jẹ́. Mi ní bẹ́ẹ̀ rẹ́rìn lójú ẹ kí lọ máa jẹ́ lẹ́sẹ̀ lẹ́yìn àbí kí n máa bú ẹ. Ìyábọ̀, nǹkan tí máa sọ lẹ́yìn ẹ ni máa sọ lójú ẹ. Am I communicating? Àbí kò yé yín? Now, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Gbogbo ibi tá Ìyábọ̀ ti ń ṣàlàyé káàkiri látànà, kò máa sọ̀rọ̀ ń pa nǹkan tó sọ yẹn. Àwọn interview ẹ̀ náà, wọn ò dẹ̀ bí, wọn ò bí pé wáyé tó ṣe sọ̀rọ̀ yẹn. Ẹ bá mi pè Ìyábọ̀ kó join chat, kó jẹ́ ká jọ sọ̀rọ̀. Èmi máa bí, èmi máa bí. Gbogbo àlàyé mà lọ ń ṣe, wọ́n máa ṣàlàyé yẹn. Gbogbo àná, Gistlover lọ fún recess, ó lọ fún recess, kò sọ̀rọ̀ Mohbad. Ó wá di èní, ẹ wá lọ ń gbé fọ́tò who your picture. Ẹ kí ni traditional marriage help? Ṣe gbogbo yín wọ́n ti pé Ìyábọ̀ ti sọ̀rọ̀ nípa royals Mohbad? Ṣẹlẹ̀ pọ́n dẹ̀ wá sí ìlú òyìnbó pẹ̀lú ọkọ ẹ̀. Mohbad ti sọ gbogbo nǹkan tó ní, ó ti sọ àwọn royals ẹ̀. Ibi ìjà tó ń jà gan nìyẹn. Ìbẹ̀lẹ̀ wọn ló ń jà, bẹ̀lẹ̀ wọn, inú wọn ló ń jà fún, because ọmọ ẹ̀ pé tí gbogbo ẹ̀ bá ṣí sọ́dọ̀ Wùnmí tó bá gba owó yẹn, ọmọ ìpá wọn máa ní shares ń bẹ̀ náà. Am I communicating? Mohbad ti lọ sílùú òyìnbó pẹ̀lú Ìyábọ̀ àtọkọ ẹ̀. Ṣe rántí pé Mohbad, Ìyábọ̀ gbé nǹkan kan sí lẹ́yìn? Ó sọ pé òun sì sọ pé táwọn bá dé, àwọn máa wá ṣe TikTok.
But ọmọ yìí sọ wàhálà ẹ̀ fún ẹ àti wà àtọkọ ẹ ní London, ẹ mà dá sí yẹn. Ṣùgbọ́n TikTok ló sáré wá bá ipe tó bá dé sí Nàìjíríà, ẹ máa jọ ṣe TikTok kí wọ́n lè cash out lórí TikTok, àbí? But gbogbo wàhálà ọmọ yẹn ò máa sọ sí i. Wọ́n ti mọ gbogbo, Mohbad ti sọ gbogbo nǹkan fún wọn. Ṣolówó ṣówó ẹ ìwà lọ́wọ́ Naira Marley, ibo lówó ẹ tún wà? Wọ́n sọ pé èèyàn sọ pé wọ́n lè sí oúnjẹ ọmọ òun, àbí kò yẹ yín, pẹ̀lú egbògi olóró. Ẹ wá bọ́ta lẹ́nìí, ẹ wá gbé fọ́tò traditional wedding sí, àbórí ń ta yín ni. Kí nìyẹn fi align mọ́ nǹkan tá à ń sọ? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èèyàn, kí ni fọ́tò yẹn fi align mọ́ nǹkan tá à ń sọ? Ẹ jẹ́ kí n enlighten yín sìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ lọ sórí Google yín. Kí ni Google sọ? Court wedding is recognized worldwide. Ṣẹ́rí traditional wedding yẹn, shop it in your pockets. Ìwọ tó ń wò mí lẹ́yìn, tó bá yẹ pé traditional wedding ọkọ ẹ ṣe fún ẹ, tètè lọ bẹ̀rẹ̀ fún court wedding. Kò sí gbogbo ibi tó bá mú ìwé yẹn dé láyé yìí, wọ́n máa fún ẹ wèé. Am I communicating? Ṣùgbọ́n tó o bá tí ní court wedding yẹn, court wedding is worldly recognized. Ṣé ní gbogbo gèlè sọnù, fìlà sọnù tẹ́ ń gbé sórí fọ́tò yẹn kò káyé sẹ́ẹ̀. Ṣebí Ìyábọ̀ ti sọ pé Wùnmí ò fẹ́ sọ̀rọ̀ mọ́ until 7th of November, tá bá lọ sí coronavirus, ibi tó ti ń káwọ́ sẹ́yìn rojọ́. Kí ló dé tẹ́ tún convince wa pẹ̀lú fọ́tò? Ìyábọ̀ wá ṣàlàyé fún wa sẹ́. Igbó tó sọ pé wọ́n fi sóúnjẹ fáwọn ọmọ ẹ, igbó tó fi ń rán àwọn ọmọ ẹ ṣẹ́, wá ṣàlàyé fún wa. Wọ́n sọ pé ẹ̀nà lé wọ́n lé oúnjẹ ọmọ yín pẹ̀lú gbó, ẹ̀ ń gbé fọ́tò lè ṣe ayé pé jáde fún wa. Kí ló kàn mí kan person matter o, person wey don die. Àwọn Amẹ́ríkà máa ń gbowó ńláńlá lẹ̀ fún life insurance. Àwọn èèyàn, àwọn ìyàwó á pa ọkọ, ọkọ á pàyàwó, ìkànnì wọn máa ṣá ń para wọn ṣá because wọ́n fẹ́ claim owó yẹn. Ẹ lọ wo Crime TV ní Amẹ́ríkà, kẹ́ wo nǹkan tí mò ń sọ. So ẹ̀yin tẹ́ ń sọ pé Wùnmí, kí ni Wùnmí fẹ́ gain tó bá pa Mohbad? Mi sọ pé òun ló pa o, ṣùgbọ́n òun ni number one suspect. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tó ti rí yẹn ń kọ, ọmọ yóò love ọkọ. Èmi ń sọ fún yín, gbogbo fọ́tò tẹ́ ń gbé yẹn ò sọ pé yẹn love èèyàn. Àìmọye wedding picture tó ṣe wedding lẹ́ni tó dàrú ní next week. Ẹ má máa fi yẹn flag wa. Ẹ wo, ẹ lọ, ẹ wo orí ìta wa pé àwọn onílàkàyè kan wà lórí internet, à ń ṣọmọ secondary school tó yá fóònù àwọn ọ̀rẹ́ ẹ̀ tó fi comment. Am I communicating? Wọ́n sọ̀rọ̀ ikú, wọ́n sọ̀rọ̀ gbogbo ẹ̀, ẹ ló ń gbé fọ́tò síta. What has that got to do with me? Ẹ wo rí daddy mi, daddy Mohbad, ẹ wo bá ṣe ń wò, ẹ wo bí daddy mi ṣe ń wò tó gbórí sókè bẹ́ẹ̀ tó fún lóúnjẹ. Ẹ mọ̀ pé that man is not happy in that picture. Àwọn kan sọ pé irọ́ ni bàbá yẹn ń pa. Ó lóun òun ò fọwọ́ sí wedding, wípé ó bá wọn dé fìlà. Ṣe fẹ́ gbọ́? Ó dàbí gbogbo yẹn tí mo bàbá Mohbad. Ẹ lọ wo bàbá Mohbad yẹn, is a man tí ò ń sọ̀rọ̀. Ṣe rí gbogbo nǹkan tí bàbá yẹn sọ síta, accumulated anger ni. Ẹ jẹ́ kí n sọ fún yín. Islam àti Bible jẹ́ kó yé mi pé, Quran àti Bible jẹ́ kó yé mi pé lẹ́yìn Ọlọ́run, àwọn parents wa ló kù. Mohbad ò tọ́jú bàbá ẹ̀, ó ń gba owó stepmother ẹ̀ lára bàbá ẹ̀.
Serious, serious. Now, you heard what our guest said, but in case you do not understand some of the things that she said, I'm going to touch on some few things there. Apart from the Iyabo Ojo thing, her connection, and how she talked about her children being involved with Naira Marley, former record label boss of Mohbad. Apart from that, let us focus. Let us focus on that part of Wunmi. You all know Wunmi has refused to get DNA done normally. She will have to be compelled by the court. Apart from that, Mohbad, even though he's not alive, I believe there are lessons that many of us have learned. Mohbad did not like his father association with other women, meaning the other woman, even though his mom somehow, due to some conflict between father and mother, was not in their life anymore. Mohbad still did not like the idea of another woman being with daddy. So he wanted his dad and his mom to come back like, okay, it has happened, it has happened. You people forget it.
Forgive yourself, rekindle your love. Mohbad would even get them to lodge in hotel somewhere. Maybe it will help sparkle it. But this is beyond the physical thing. What happened between both of them is deep. It is so deep. And Mohbad's father has not even improved. Like, his life has not changed. He was still broke, like how he was broke then. Maybe a little bit better now, somehow. But he was heavily broke. Mohbad's mother too was so broke and ignorant. Both of them. Nothing has changed in their life since the 10 or how many years they have not been together. Nothing has really changed. They've both not improved. The man that Mohbad's mother went to has not improved her life till today that we know. She's still looking for how to get funds from Mohbad's demise. Mohbad's father, his life is better now financially because of the truth that people saw and his ignorance, and people stepped in to help him. So nothing has really changed between both of them. So Mohbad wanted, he said, look, I'm going to get you guys married. Everything's going to be fine. Everything's going to be fine. But Mohbad sort of swayed in the direction of his mom because he saw that his mom was willing and ready to be with daddy. But daddy was not willing. Daddy Mohbad was not willing. So Mohbad saw all of this like, this man, I've told you to make peace with my mom and you guys come together, live together. Forget about this and kick away this stepmother thing. But Mohbad's father still liked the kpekus of stepmother. Maybe, I don't know. And he even said that he went to a prayer ground and he was told that if he wants to benefit from Mohbad, if he wants his life to be smooth, that he should make peace with Mohbad's mom. Meaning Mohbad's mom and Mohbad have a kind of understanding. That's a lesson to learn from people who do not know that taking your child away from the other person, cutting off, does not mean that that child will not show mercy or empathy at the end of the day. You never know. You never know. This issue is a little bit stretchy, and we hope that they do not bring in their marital crisis or all of that in this justice for Mohbad. We hope they stop because it's already there. It's something that is there already. It's not something that you can just walk away from. It's not something that you can just close your eyes away from it and say, oh, okay, it does not exist. Let's forget about it. No, it's not. It's not possible. It is not possible at all. That human part of it will always remain. Because I looked at it from the beginning of this justice for Mohbad. After Mohbad's mom screamed, hey, let me find Naira Marley, oh, let me find Naira Marley, oh, Naira Marley beat my son. Which, of course, Naira Marley is involved in what could have happened to Mohbad. But one thing that people do not know is that Mohbad too had his own share of whatever it is that happened. They both played each other like, let's see who is going to be smarter. Obviously, your record label will be stronger than you. You cannot be stronger than Naira Marley. That's exactly what it is. But if Mohbad's father and mother had stood together, Wunmi will not have a way to penetrate that family this way. But because Mohbad's father refused to leave that other woman, that is the only reason why Mohbad's mom turned against him. Let me just break it down to you guys. Let me break it down. We don't need to beat around the bush. But it's so sad, it's so pathetic that Mohbad's mother could not see light. She preferred to be in darkness. She was too petty. Looking at the other woman, she thought to herself, if I join Wunmi against Mohbad's father, Mohbad's father will fail. Because this man thinks that he will win and now take my son's music money to spend with this other woman. God forbid. I would rather stick in lies. I will stick with this other lady, even though Wunmi is the prime suspect in the demise of Mohbad. That is just the simple truth of it. Yes, Mohbad did not show his father enough empathy or care for his father, according to our guests and many other things. Yes, but that is the only reason behind it. The man could not play it. I don't know how he felt. Maybe he was uncomfortable with Mohbad's mother. Maybe he felt that they have destroyed that passage. I don't know. She had already given birth to two children for the other man that she went with. Maybe that's what the man felt, or the man just felt like, oh, so you are the one blocking my door. After you left, Well, she didn't live just like that. It's something we all know. At times when couples have fight like that, it's better they split rather than to RIP themselves. You see? Aha. So it's good that they split. But now, how come both of them could not come together? What happened in between? How come Mohbad's father did not stick to the... How can Mohbad's father take another woman down to the house? These things are funny things. You don't take another woman to your son's house when you know that he wants you and his mom to be together. That part of that thing is a little bit complex, but still, regardless of it, if your son pass away, you should throw away every difference and focus on to get justice. But this woman, she stuck to her gun, pitched tent with Wunmi, all because Mohbad's father preferred another woman over her. What do you think? Drop your comment, like, and share. See you in the next update.